Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ẹ̀wọ̀n tí kẹta fi ń bẹ́ bàbá máa bíbò. Bàbá bí bàbá onígbà búbú bàbá máa búbá. Dàkúndàbà láwòrán tó mi ṣe. Má jẹ́ kó ní oko létí ara yẹn lọ. Ọgbọ́n tó fi ń ṣe tó fi ń ṣe bẹ̀rù. Dàkún máa ṣe jọ́gbọ̀n kó lọ tún sí. Ẹ tẹ̀lé mi bí mo ṣe ń kọrin. Mo lè kọ ìtẹ́ ẹni mọ́ ó dẹ̀ ti jáde, ṣé kí n mú wá? Ẹ tẹ̀lé mi. Ó dá aṣẹ́ wa ti dọ́gbọ́n san oore níwọ̀n bò ìṣe mọ́ rí. Ẹni tó fà mí sí ẹ̀ ṣọ́ra kéèmù lọ fún rí. Kí ló ń jẹ́ ìkéèmù náà? Ọmọ sukùl ni wọ́n wọ̀ gbọ́ yóò bá ńláńlá. Ẹni tó fa mi sí ẹ̀ ṣó tí ra kéèmù lọ fún rí. Ẹ̀wọ̀n kéèmù. Irú kọ́ọ̀pù wo ni? Ẹ́ ẹ́ àwọn ìyá wa ìjọ àná ní gbogbo inú ilé, kọ́ọ̀pù tí wọ́n máa ń fi sórí àmú ni wọ́n kì í gbà kan gbé sẹ́nu. Wàá fi géèmù bomi látinú àmú ńlá, wàá wá fi dà sínú kọ́ọ̀pù tó fẹ́ gbé sẹ́nu ni. Wọ́n kì í gbé ike mú sẹ́nu. Ẹni tó wá fa mi sí ẹ ṣèwọ́n ti dọ́gbọ́n san rẹ̀ níwọ̀n ṣe mọ́ rí o. Ẹni tó fa mi sílẹ̀ ṣọ́ra géèmù lọ fún rí. Ó wá ṣe yẹn àmù tó fi ń mú mi lọ díjọba fọ́ kó mọ́. Àìbámọ̀ níjọ́ kan ó lè fẹ́ ká ẹ lójú. Àwa là ń ṣe fún ẹ gbogbo ìgbà náà. Bí ojú gbólóhùn kan kí wọ́n náà lè rí wí. Ẹni tó sọ pé kò sí ègún mi lẹ́nu ẹ nítorí òun náà ti ṣe ni. Bí bẹ́ẹ̀ kọ́, ara yẹn wọ́n á jèrè ọ̀rọ̀ lára rẹ̀. Ẹ wo nílà tó lóhùn mọ́ olóòlà mọ́ rárá. Máa gbọ́ Yorùbá mi o. Ẹ wo nílà tó lóhùn mọ́ olóòlà mọ́ rárá. Ó ní tí wọ́n bá lè rábẹ́ tó fi kọlà òun mú wa o. Lòun máa dúpẹ́ oge fọlọ́lá ó ṣeun. Abẹ́jọ́ wo ni? Ó ti ó mọ̀ pé ti pẹ́. Onílà olóhùn ọmọ olóòlà mọ́ rárá. Ó ní tó bá lè rábẹ́ tó fi kọlà òun mú wá. Ìlú máa dúpẹ́ oge fọlọ́lá ó ṣeun. Ẹni kó ló la má sọ̀rọ̀ kọ́mọ̀rì tiẹ̀ mú dání. Òpin ìgbà tí lábà ìwà lẹ́kẹ̀ẹ́ tó ń gbé ká. Lẹ́tà olólà nìyẹn torí wọ́n ìkọlà níran wọn. Àwọn bàbá yìí ló gbọ́yé, mi ò rò pé yìí gbọ́yé sá. Kó ló la má sọ̀rọ̀ kò yé yín. Ẹ wo nílà tó lóhùn òun olóòlà mọ́ rárá. Ó ní tó bá lè rábẹ́ tó fi kọlà òun mú wá. Ló máa dúpẹ́ oge fún lọ́la ó ṣeun. Kó ló la má sọ̀rọ̀ kọ́mọ̀rì tiẹ̀ mú dání. Òpin ìgbà tí lábà ìwà lẹ́ẹ̀kẹ́ tó ń gbé ká. Lẹ́tà olólà yẹn o torí wọ́n kọlà níran wọn. Torí pé gbogbo mágàn mi, ẹ má sọ̀rọ̀ mi, ẹ gbọ́dọ̀ bú mi, mo kọ̀wọ́ sí gbogbo ẹ̀kọ́ la máa ń kọ̀. Fáídà yẹn nìyẹn, Gbogbo ẹ̀kọ́ la máa ń kọ́ tiẹ̀ dákẹ́ ná. Ọ̀rọ̀ máa ń sọ̀rọ̀ ẹ̀ tó bá yà ó, tábà lè ní sùúrù ni. Ṣùgbọ́n tí ó bá lè ní sùúrù, zima wa sanka bímọ lọ́ba tán. Tó bá lè fi irú ẹ̀ gangan wọn padà. Irú tí bàbá wa yìí. Àwọn ní lójú ẹsẹ̀ la àwọn lè jọ kíní yìí nísìnyí. Wọ́n máa dájú jọ fún ẹ. Àwọn àfáà tí ń pè mí o. Wọ́n lára àfáà ni ẹ máa ṣe wá sí o. Kí n má kọrin mọ́ o. Saoty mo fún ọ lésì pé o. Ẹ ṣé mo dúpẹ́ wá sí kúkú lórí mi. Mo kàn fi ń kọrin ní ọmọlógo. Kò sí yàtọ̀ kẹ́yìn fi sọ̀rọ̀. Ẹ jẹ́ kémi fi kọrin. Àkìtàn lẹ́ẹ̀kàyà gbogbo ẹgbẹ́ kọ́lá ń kọ́. Torí tó bá ń fẹ́ kọ́ gbogbo ẹ̀gbìn àyà sódò níjọ̀gbọ̀n. Ẹ má bù mí, ẹ má gàn mí, ó fẹ́ dolólà jù. Kìnìún tó lóyún ẹ má bù mí, ẹ̀tẹ́ ló fi bíbẹ̀yìn. Ó láwọn tó ń jẹ lára mi, ṣe náà tún ń gàn mí lẹ́yìn. Báyé ṣe rí nìyẹn, ká mẹ́yìn sọ́wọ́ tún, ká fẹ̀yìn sí tòsì, ká pẹ̀yìn bí àpò, ká fẹ̀yìn rìn dé sẹ́yìn. Ẹni àtòrí ẹ̀ ṣe o, ó lè má ṣe thank you. Ká mẹ́yìn sọ́wọ́ tún, ká fẹ̀yìn sí tòsì, ká pẹ̀yìn bí àpò, ká fẹ̀yìn rìn dé sẹ́yìn. Ẹni àtòrí ẹ̀ ṣe o, ó lè má ṣe thank you. Tó bá ló fẹ́ tẹ́ wọn lọ́rùn nígbẹ̀yìn, wọ́n á tún rí wí. Ṣùgbọ́n lọ́wọ́ ò ní ṣe gbogbo ẹ̀ tán o. Ohun tá a fẹ́ àwa náà fún ní gbogbo ẹ̀ pé o. Ọlọ́run ò ní ṣe gbogbo ẹ̀ tán. Ohun tá a fẹ́ àwa náà fún ní gbogbo ẹ̀ pé o. Ohun tó fẹ́. Respect is respect kan. Ẹni tó bá pọ́n ẹ lé o, kì í ṣe dandan fún. Ẹni tó kọrí ẹ̀kọ́ ọkọ̀ pọ́n ẹ lé. Ṣé wò ńlá bíbù? Àmọ́ dandan tó wà níbẹ̀ o. Ọba ti pọ́n ẹ lé, dandan ni kó dáàbò lè padà o. Ẹni tó pọ́n ẹ lé o. Rọ́dùn sálámọ̀ níwájú. Kásálámọ̀ sí ẹ̀. Ọ̀rọ̀ yọ sí ní inú ẹ̀ rárá. Ṣùgbọ́n ṣáá rọ́dùn sálámọ̀ yẹn lànà bí níwájú. Ìdá sálámọ̀ padà kankan fún lọ́rọ̀ ìwò. Ọmọ àgbà ni mo fẹ́ kí. Respect is reciprocal. Ẹni tí o bá ti mọ ìyá pọ́nlé, ìjọ tẹ́ ẹ bá tẹ̀ pọ́nlé, tí ó bá mọ ìyá pọ́nlé ẹ̀jọ́ yẹn, ó ti wé nìyẹn wá lọ. Ṣùgbọ́n máa padà wá, dábàá ríra lókè àtúmọ̀ ríra nílẹ̀. Láwọn ibi tá a ti ń pa àdéra wa. Tó bá jẹ́ mi náà, nígbà kọ́kọ́ ṣe báyìí jọ yẹn lọ. Àmọ́ lè má ká pọ̀n lélẹ̀ mi o, lọ́dọ̀ kọ́mándà. Ṣùgbọ́n respect is reciprocal. Àti wípé náà tó ní respect o, is reciprocal. Love, love is reciprocal too. Ìfẹ́, ìfẹ́ dàbí ẹ̀ a gbọ́dọ̀ dá padà sani tó bá fẹ́ wa. Orí ibú ni, wèrè ni, òṣì ni, àdánwò ni. Ẹni tá a bá fẹ́ tí ó bá fẹ́ràn ẹni. Àwọn ìgbésẹ̀ wọ́n ní I felt cheated. Wọ́n ní kí ló fà ẹni tí mo fẹ́ kò ní fẹ́ mi padà. Alùpàá ní ẹnu jẹ́ òṣì ló wà níbẹ̀, àrùn tó wà níbẹ̀ rẹpẹtẹ ni. Ìfún wèrè tó wà níbẹ̀ ò ṣe é kó. Love is a free program. Ẹni tá a fẹ́ tí ò fẹ́ràn ẹni ó ti kẹ́ mi báyìí fẹ́ o lélẹ̀. Ẹni tá a fẹ́ tí ò fẹ́ràn ẹni ó ti kẹ́ mi báyìí fẹ́ o. Kọ̀mándà kò Tí mo ṣe kẹgbà pásíkò ní òtó. Ṣe ló ti yẹ kí n máa sùn? Bá ṣe sọ ọkọ nìyẹn pẹ̀lú lókèlè. Ṣùgbọ́n ṣá, ẹni tó bá fẹ́rẹ̀ díẹ̀, òun á máa sọ pé kí ló fún yẹ kó lè bá a ní owó ẹ̀ kú ni. Ṣùgbọ́n ẹni tó fẹ́ tẹ̀lé ẹ̀, òun á máa sọ pé owó kó lè bá a gbówó lé. Oníbàbà ní kíni ilé fúyẹ́ 2,000 ní máa sọ. Ẹ̀dìyẹ tó ní bàrà dé tó sọ kó fúyẹ́. Ẹlẹ́dìyẹ àti ẹ̀dìyẹ padà aṣọ ẹ̀dìyẹ yìí wúwo 3,000 ní. Bó ṣe ní nìyẹn kí ó dọ̀bẹ̀ kí n dé kí n máa lọ rí. Máa tó ṣẹ́ ẹ lọ́rùn pọ̀ nínú. Láti bẹ̀rẹ̀ láti ṣiṣẹ́ méjì méjì lójúmọ́ ìlú Ìlọrin bí. Ká sọ̀sán ká tún ṣalẹ́ alẹ́ bíi méjì. Ènìlálẹ́ ẹjọ́ kejì o, bílẹ̀ ṣe mọ́. A máa kọ́kọ́ ṣeré ọlọ́dọ̀ sẹ́ni cross tó bá dẹ̀rọ̀lẹ́ a tún lọ sí kó wọ́n pè Millennium lọ́dọ̀ àwọn justice kàwó. Kí n bẹ̀bẹ̀ ṣé mi ò ní sùn rárá ni? Ṣé mi ò ní sùn rárá ni? Kí n bẹ̀bẹ̀ mo wá fi ìfẹ́ ọ̀rẹ́. Ó dẹ̀ fẹ́ disappoint mi. Ṣùgbọ́n lọ́la ṣé ó là àdúgbò mi ò ní ìpinnu. Ètí mo dúró gbọ́lẹ̀ ní ọ̀rọ̀ mi ẹbí ẹni tó bá mọ̀ ọ́ sáà níbi tí mo kákò sí. Táwọn olóye bá ti ń sọ̀rọ̀, máa ń kákò bọ́ fún mi. Mo ti ń tẹ́tí. Ẹ̀yẹ tí máa wo rẹ́kọ̀ọ́dù mi tó máa tún máa jáde. Tíṣe làbíbò bá gbọ́ mi yé. Wọ́n ti pé ọmọ yìí. Ara ohun tí mo sọ́jọ́ yẹn tó kákò tó ṣe bí ẹni tí ó gbọ́ gangan. Ọ̀rọ̀ náà ni o, òun náà ni o, òun náà ni o. Tí bá ti dá ìyànjọ bọ́ Saoty. Máa kọ́ gbọ́ ọ̀pọ̀ ni, máa mú ti bí, máa mú ti bí, máa mú ti bí. Tí n bá wá dé, tí bá wá jọpọ̀, tó fi pé mi lọ́jọ̀gbọ́n. Àwọn tó mọ̀ ọ̀pọ̀ tó wá lọ pọ̀ mo tí wọ́n àwọn tó ń jẹ́ lọ́pọ̀ tí mo fi sọ ọ́ wípé ọlọ́pọ̀ ló ń kórè Saoty. Alákùnrin ọmọ àdílé Jésù. Saoty tí ilé ṣe ìlú. Ẹ̀sán káyọ̀ ayọ̀ lẹ́yìn mi. Ẹ jẹ́ kí n lò ṣe déédéé wọn. Ọ̀pọ̀ ńlá délẹ̀ ó yá, ó yá, ó yá, ó yá. Ọ̀pọ̀ ńlá délẹ̀ ó yá, ẹni bá máa yòó kó jẹ́ ká jọ ta. Wo bí ọjọ́ ń bẹ lórí eré mi. Ọjọ́ ń bẹ lórí eré mi, ó ti pẹ́. Owó ìyá. Ọjọ́ ń bẹ lórí eré mi, ìlú ìkàlẹ̀ gbà aláfọwọ́ yìí. Sẹ́yìn tí nínú kàlẹ́ndà yẹn ní kàlẹ́ndà aláfọwọ́yí. Eré mi ti pẹ́, ẹ̀yin ò rí kàlẹ́ndà aláfọwọ́yí. Ọjọ́ ń bẹ lórí eré mi ní kàlẹ́ndà aláfọwọ́yí. Ṣẹ́rọ̀rìn ẹ̀jú sáyìn ẹ̀dùnfẹ́ ńlẹ̀ o. Ṣé Bùlábí orin ẹ̀jú sáyìn ẹ̀dùnfẹ́ ńlẹ̀? Saoty ọgbọ̀n ọdún sẹ́yìn láti jí gbogbo. Orin alájí ká bọ̀ láti Mẹ́kà. Orin alájà ká bọ̀ láti Mẹ́kà. Tá máa mú wọn lọ sí Jímọ̀ pẹ̀lú àkúbà lọ́rùn. Tá tún máa sìn wọn wálé pẹ̀lú àkúbà Saoty. Ẹ̀wọ̀ ọgbọ̀n ọdún sẹ́yìn láti bá wọn kọ́. Ayé ìgbà yẹn kódà àti nígbà gbọ́ngàn tó ń kọrin àkúbà lọ́rùn mi. Orin Ìbà aṣọ ìlàbí ilé ọba Ìṣọ̀lá ṣé ìlàbí ayé pọ̀, ọ̀rọ̀ pọ̀, ṣé ìlàbí wọ́n lọ́rọ̀ pọ̀, ọ̀la pọ̀, ìmọ̀ pọ̀, ajẹ́pọ̀ pọ̀, ẹ̀sọ́ wípé àánú ọ̀rọ̀ bá ọgbọ́n pọ̀ pọ̀. Ọ̀rọ̀ pọ̀ máa ṣe ìkòkí. Olùsọ tó wà tó sí ẹ rárá. Ọ̀rọ̀ pọ̀ kó ṣáà ń pè é ló fi jẹ́ kó ní ìlú. Tí ó bá lè wọ̀ pọ̀ tó bá bá bẹ́ẹ̀ gbogbo òdúró tẹ̀lé ní ayé pọ̀. Ọ̀rọ̀ pọ̀ ṣé ó yá bí. Ìtọ́kùnrin ìṣàwọ̀ kan jáde tí mo ṣàlàyé nǹkan pé èlò mi. Tí mo ní gbogbo àjọ̀dún ṣe ròyìn tó bá ẹ lára mi. Àwọn tí ó mọ̀ wá ní wá kí n kọ́ ẹ. Onísáùtì ni mo máa ń kọ́ra wọlé tí bá ń kọrin oníwọ̀ kì í ṣe olórin ṣó yẹ kó bẹ́ẹ̀. Ṣé mo pé ń tọ́ òun yẹn nínú àjọ̀dún ṣe ròyìn tìrì. Gẹ́gẹ́ bí ìṣàlàyé òun tó bẹ́ẹ̀. Àwọn tó ní ìgbọ́dọ̀ mi wọ́n sọ gbogbo ẹ̀ sínú ìgbéyàwó tí mo ṣe. Gbogbo ń kóra mi lórí mọ́ máa bọ̀ ní kíláàsì orin wa. Lọ́wọ́ yìí mo tún ní olórí yòówù tí ẹ bá lè wọ̀ púpọ̀ tó bá bá ní ìgbò òwò tẹ̀lé ní. Káyọ̀dé Àkàbí àti lórí stage. Báni Káyọ̀dé Àkàbí ẹ bá tàn pábọ́ọ̀lù káwọ́ mi àdùn. Ayé wa ní ìpọ̀ Sáùtì ìmọ̀ pọ̀. Èmi náà political science ni mo ṣe ní yunifásitì. Ẹ̀gbọ́n kábàtà ní ẹnu mi ni. Ṣùgbọ́n àwọn pẹ́lẹ́ wọn ní ló ń pa Yorùbá ló ṣe ní òṣè Yorùbá. Nítorí àwọn fún tó kàn wà máa sàkámì ìyá mi. Àníyàn wọn dá sí wa nígbà tá a kó lé bàbá wa. Méjì gbogbo wa dé ilé ìyá wa. Àdúgbò wọn la dé sí. Òkè pọ̀jù tí wọ́n ti bí màmá mi ní mọ́ṣáláṣí wọn la ti ń kírun. Ẹ̀yìn tí ní nípa tó ń bá bẹ̀rẹ̀ wọ́n ti ní bíbí. Ẹ máa rí sí àná lọ́wọ́ pa. Ọmọ àfáàní tọ́lọ́run dá lọ́lá. Ọmọ àfáàní tọ́lọ́run dá ìfún. Ọmọ àfáàní tọ́lọ́run ṣe bá kí wá sí abẹ́kẹ̀rẹ́ òun kí wọ́n. Ṣé mo yá àti tọ́lọ́run dá lọ́lá? Ṣé àkóyọ̀dú olóṣùpọ̀ ẹ̀ ṣeun? Ọmọ àbá sábà ìyá òótọ́ ọlọ́run dá lọ́la. Ẹkú bí ẹ ṣe dúró síra yín. Ó rọrùn kọ́ ló ń kọ́kọ́ gbà fún ẹ̀kọ́ ẹ̀jẹ̀ nìkan lọ. Àwọn ọmọ ìyá ẹ̀kọ́ mẹ́tẹ̀ẹ̀ta. Tá a jọ bẹ̀rẹ̀ nínú àwọn ọmọ kọ́ kọ́kọ́ ní. Lukman máníjà ká ìmọ̀ mímọ̀ yẹn mo ti fòun kọ́ sí lọ́jọ́. Nǹkan tó kù rè mo tí mò ń kọ́ ní káàkiri ẹgbà fúnra yín. Ó lè jẹ́ ní nǹkan náà lọ́wọ́ bá kò lọ ẹbí. Transformer ní ìlú ẹgbẹ́ bẹ̀rẹ̀ kẹ́ múná. Ẹ̀yìn máa bá kalẹ̀ ní transformer. Ìtẹ́kù àìkọ́ òdòdó lásán. Àìkọ́rí ìlú láti advice to me ni. Ṣé o lábìlú Ìṣọ̀lá ti fún yín ní advice? Advice tèmi ò ní pé kẹ́ sáré o. Ẹ má bàa wáyé ẹ rántí. Òkú má dúró.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.